Aminat Ajao kọrin kan ní sọ̀rọ̀sọ̀rọ̀ ní mí, dákun má jẹ́ kí n sọ̀rọ̀ sọ, torẹ́nu òròfo ló ń pa òròfo, kẹ́nu tèmi má ṣe pa mí. Ṣé kìí ṣe pé ẹnu fẹ́ kọ́ bá ìjọba Làǹdẹ̀ báyìí? Kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú ìjọba Làǹdẹ̀? This is a serious matter. Welcome to Control Vibes, where we give you trending gist, celebrated basketballs here and there. The starting of April has been so good, so fine, so interesting. But at this point, eléyìí tí mo mú wá fún yín tuntun ní Zazu tó ṣẹ̀ṣẹ̀ zẹ̀ tún ni o. Ìjọba Làǹdẹ̀ was seen in a video tó ṣe, was talking about upcoming, ẹ má rí èèyàn kan gẹ́gẹ́ bí Ọlọ́run, this and that. But fortunately and unfortunately for him, he made mention of ìgbà tó lọ ṣiṣẹ́ pẹ̀lú Fúnkẹ́ Akíndélé for a whole month, tí Fúnkẹ́ Akíndélé camp wọn síbì kan láti ṣiṣẹ́. He made a mistake, a slip of tongue, pé 90,000 ni wọ́n fún at the end of oṣù kan. Ó dẹ̀ correct ẹ̀ padà pé 190 ni. But unfortunately for him, the point tó ti sọ 90,000 yẹn, òun ni bloggers, media space, social media, ibẹ̀ yẹn ni wọ́n rí dìmú tí wọ́n rí kárí. But at this point now, Ìjọba Lande is apologizing.
Ẹ wò gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ n ṣẹ̀wọ̀n. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá ń bà àti Fúnkẹ́. Àti Fúnkẹ́, ọ̀tọ̀ ní bí mo ṣe ṣe fídíò yẹn, cut and join ni, kò ń ṣe bí mo ṣe ṣe fídíò yẹn nìyẹn. Ẹ jọ̀ọ́, ní tẹ̀sánà àti ṣe láti fi borúkọ yín jẹ́. Àti Fúnkẹ́, ẹ jọ̀ọ́, wọlé tàlà, kì í ṣe bí mo ṣe ṣe fídíò yẹn nìyẹn o. Nítorí tó ṣẹlẹ̀, gbogbo bí tí mo ti sọ̀rọ̀ wípé 90K, ẹ wá mú ẹ cut ẹ̀ join ẹ̀ mọ́ra. Nígbà yẹn kì í ṣe 90K, 190K ni wọ́n fún mi. Mo dẹ̀ sọ́nu fídíò yẹn pé sorry, pé 190 ní jàre, pé 190 ni wọ́n fún mi gbà yẹn o. N tó bọ́rọ̀ wá lélẹ̀ o. Mo ní sẹ́rí à ń sọ̀rọ̀, èmi nìkan kọ́ mo wà nínú fídíò yẹn o. Àwọn èèyàn pọ̀, kódà ìyá ọgbà gan wá sí òkè tí ìyá ọgbà sọ fún mi pé ó tó bá yẹn, tá a dẹ̀ tún sọ dáadáa dáadáa tí àti Fúnkẹ́ Akíndélé tán ti ṣe ní industry. Ẹ wá mú bíi cut and join, ẹ mú fún fídíò, ẹ post ẹ, ẹ wá dọ̀ra cut bí tí mo ti ṣàṣìṣe, tí mo ti ṣe mistake. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, má bàyé mi jẹ́. Ìsìn báyìí tán bá sùn mí pé ok, 190,000 kan náà sọ fún mi pé 190,000 nígbà yẹn. Ẹ jọ̀ọ́, tán bá ní san fine, ibo mo ti fẹ́ rówó san fine? Ẹ̀wọ̀n mo fi ń ṣeré. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá ń bẹ àǹtí Fúnkẹ́. Mi náà bá ṣe mí nìyẹn, bá ṣe báwọn èèyàn ṣe gbé fídíò yẹn. Àyín tó dẹ̀ bọ̀rọ̀ wà nínú fídíò yẹn ni pé mo sọ wípé àwọn upcoming sìn, tá a bá fẹ́ ṣiṣẹ́, ká máa charge kí a tó ṣiṣẹ́, torí user ló pọ̀ ní inú wọn. Mo ní àǹdẹ́ ẹlòmíì tó máa ní iṣẹ́ gan kò ní wá àwí ẹ̀yẹ tí wọ́n san fún èèyàn, pé àwọn PM mi wọ́n ti yọ owó sí ẹ̀yìn. Bí mo ṣe ṣàlàyé nínú fídíò yẹn nìyẹn o. Mo wá ibẹ̀, mo wá ti fi ṣẹ̀sáfù kan pé mo rántí ìgbà tí mo lọ bá àǹtí Fúnkẹ́ Akíndélé ṣiṣẹ́ ní 2022 ni mo lọ bá wọn ṣiṣẹ́ ń gbà yẹn, pé tí pé odidi oṣù kan ni mo lò, pé 90,000 ni wọ́n san fún mi. Mo dẹ̀ wá later sọ pé ah, 90,000 kọ́, pé 190,000 ni wọ́n san fún mi. Wọ́n dẹ̀, mo dẹ̀ tọwọ́ bọ̀wé, mo sign, ó pè mí. Kì í ṣe pé bóyá àjọ l'agreement níta, àjọ l'agreement nìyẹn. Nítorí dẹ̀ sọ mí ni wípé àǹtí Fúnkẹ́ ló pè mí síṣẹ́, ọ̀tọ̀ lẹni tí ó gbé pépà wá tí mo bá sign. Ìgbà mo dẹ̀ wá wò pé jẹ́ kí n má lè jì ṣiṣẹ́ yẹn kóṣù yẹn fi parí. Bóṣù yẹn dẹ̀ ṣe parí, mo wá stop iṣẹ́ yẹn, mi lọ mọ́. My Sleeping Eye ní title iṣẹ́ yẹn, gate man mo ṣe ń bẹ̀. So àǹtí Fúnkẹ́ dẹ̀ wá pè mí fúnra wọn pé ah, ìjọba. Mo tún sọnù fídíò yẹn pé kẹ́ ẹ lè mọ̀ wípé àǹtí Fúnkẹ́ tẹ̀ ń wò yẹn, wọ́n ní respect débi pé bí mo ṣe kéré tó, ìbọ̀dà náà máa ń pè mí. Ìjọba, kí ló dé ẹ̀ wá sí ibi iṣẹ́ ni? Mo wá sọ fún wọn wípé à, mi wá o, kí ló ṣẹlẹ̀? Mo ní wípé owó tí wọ́n fún mi pé kò pé. Ah, èló náà fún yín? Mo dẹ̀ sọ fún wọn pé ah, 190. Wọ́n ní ah, ẹ wá lè sọ fún mi. Bí mo ṣe ní èmi rò pé ẹ wà wí ẹ nìyẹn. Ìgbà yẹn gẹ́ mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé wà wí ẹ̀. Wọ́n dẹ̀ ní pé kí n má worry, pé wọ́n máa pè mí. Wọ́n dẹ̀ pè mí padà. Mo dẹ̀ lọ bá wọn ṣe iṣẹ́ yẹn. Ìgbà tí mo dẹ̀ lọ bá wọn ṣiṣẹ́ yẹn, àǹtí Fúnkẹ́ dẹ̀ nìkan máa sanwó fún mi per day. Wọ́n dẹ̀ san ṣé 55,000, kí n má tún ṣe mistake again, àbí 60, pé 55 or 65,000 wọ́n dẹ̀ san fún mi èdè ìgbà yẹn, títí tí mo dẹ̀ fi bá ń parí iṣẹ́ yẹn. Náà ẹ wá lọ cut ibi tí mo ti sọ wípé 90,000 tí mo dẹ̀ tún sọ nínú fídíò yẹn pé mistake ni. Àyèmí nìkan kọ́ mo wà ń bẹ́ẹ̀ lò inú fídíò yẹn. Ẹ wá cut ibi tí mo ti ṣe mistake. Ẹ jọ̀ọ́, ẹ má bàyé mi jẹ́. Àti Fúnkẹ́, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ní fojú sunkún ọmọ. Ẹ wò ó, ní nǹkan kan tí mo lè bá yín fa, ẹ má bá mi fa anything. Ẹ wò, tẹ́ bá fi òfin gbé mi, ẹ kàn fẹ́ rán mi lẹ́wọ̀n ni. Ẹ wò, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ wò, àwọn kan wà bí kan tó fẹ́ káyọ̀ tá mi bàjẹ́. Ẹ má jẹ́ káyé mi bàjẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ má tẹ̀ mọ́ ẹ ìdẹ̀ mú gbó ọ́ríjì kékeré ni mo mu níjọ́ yẹn, ọtí kékeré mo mu. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ̀yin abiyamọ ayé, ẹ máa bá wa ṣàánú ìjọba Làǹdẹ̀ kó má ṣì sọ. Don't forget to subscribe to this channel. It's Control Vibes. Don't forget to also comment, put on your notification button, share, subscribe and also like it. Thank you.